Bọ̀ wá, ayọ̀ ló máa já sí ẹ̀ títí wá di ọ̀la lágbára ọlọ́gbọ́n. Yìí tẹ́ wà ní Atlanta àti agbègbè ẹ̀, pàdé mi ní Larian Banquet Hall ní ọ̀la ẹ̀ lálẹ́ ọ̀la, aago 8 alẹ́ sago 2 ni. Ṣùgbọ́n máa wà lórí ètò lọ́la, ó kàn máa pẹ́ ká tó dé orí ètò lọ́la ni, nítorí pé ọ̀la ọjọ́ ọdún, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú ni ọ̀la jẹ́. Ìdùnnú àti ayọ̀ kò wá ní wọ́n lẹ́ẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa títí wá di ọ̀la. Ire owó, ire ọmọ, àlàáfíà kó bá lẹ̀rọ, kó máa jẹ́ tí, kó máa jẹ́ tí, kó máa jẹ́ tí, kó máa jẹ́ tèmi. Àbọ̀sẹ̀dé, Queen Abọ́sẹ̀dé ló ní love you all with all my heart. Mwah. Good night.
Ètò Tẹ́sí Show, àwọn ọmọdé ò lè má gbọ́.
Àwa ọ̀dọ́ náà ò lè fi ṣeré.
Yèyé Agbáṣàga, ọba obìnrin olùṣètò, a máa ń gbádùn ẹ̀ gan.
Tẹ́sí Show, ìyálòde amúlùúdùn, àwa àgbàlagbà gan-an ààyò ètò rẹ̀ là wá.
Tẹ́sí Show, ambassador rédíò amúlùúdùn rìnsólẹ̀.
Dókítà wa ó wá àlàyé mi. Àmà wa ó wá àlàyé mi. Dókítà sábẹ́ńtà alágbó. Kí ló rò pé màá nílò